Allahu Akbar.
Lẹ́yìn náà, ẹ jẹ́ kí a sọ gbólóhùn kárí la ilaha illallah.
La ilaha illallah.
Àyè tí a jòkó lẹ̀ sí yìí, ó ń jẹ́ ìkàlẹ̀ bàbá wa Alhaji wa Abdulwasi Ayinde Anifowóṣe K1 The Ultimate. Tí a bá wo àyè tí a wà níbẹ̀ yìí, a rí pé Ọlọ́run ló dára lára bàbá wa náà. Àrà tọ́lọ́run sì dá yìí, bàbá náà fún ara rẹ̀ kò mọ̀ pé bọ́lọ́run ó ṣe dára fún òun lélẹ̀. Ọba tó dára fún gbogbo àwa tá a wà níbí, èyí tó jù bẹ́ẹ̀ lọ ó lè dá fún wọn náà. Ṣùgbọ́n ámínà yẹn, àwọn tí ò lè jẹ́ kó rí bẹ́ẹ̀, òun la máa mẹ́nu bà láàrin ìṣẹ́jú kan ní abẹ́ gbólóhùn yẹn. Kí bàbá wa Fadilati Sheikh Alhaj Ishaq Hamza Salman Agbárigidoma. Nínú àwọn àkókò tí wọ́n ní ká fi sọ̀rọ̀, àníṣàlàyé mẹ́yọ nínú ẹ̀. Ẹ̀yin lẹ mú àkókò náà wá bó ṣe kéré tó. Wọ́n á fi kíkí òfin kí gbogbo àwọn afọ àtàwọn níjòkó. Ní àdáyarí, kí bàbá wa Amiru Maifo Allah ní tìlú tó kọ, Alhaji wa Muhammad Qasim. Mo fi kí bàbá wa tí wọ́n jẹ́ igbákejì wọn tí wọ́n ń darí ètò náà, Alhaji wa Muhammad Sharif Aibana. Mo kí Amira, mo kí bàbá wa Láyé Fowóṣeré, mo kí gbogbo ẹ̀yin jàmá alápapọ̀ pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaykum salam wa rahmatullahi wa barakatuh.
Ní justice sí tọ́pìkì tí wọ́n fún mi, òru Laylatul Qadr, wọ́n ní báwo la ṣe fẹ́ lò ó tá a fẹ́ fi rí ọ̀nà Ọlọ́run. Ntí mo palẹ̀ mọ́ wá nínú ọ̀rọ̀ nínú ntọ́lọ́fẹ́ bá wa sọ, mi ò ní lọ síbẹ̀ dàbí alára nítorí condition méjì. Number one, òun ni wípé fẹ́ni tó bá mọ ẹ̀kọ́ tó lẹ̀ lẹ́kọ̀ọ́, á wo àkókò tó ló ṣe pàtàkì. Àkókò yẹn Ọlọ́run fi dá ayé àtàkì àmọ́, ó sì fi gbogbo nǹkan wọ̀nyí lọ́lẹ̀ pẹ̀lú àṣẹ rẹ̀. Àkókò yẹn ò ní gbà mí láàyè láti lọ sí àyè yẹn. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ mẹ́nu bà fún gbogbo wa tá a wà níbí lénìí, tó bá yẹ pé lóòótọ́ ni Ọlọ́run mi ò kí ń ṣe ọba alábòsí, kò sì ní ṣàbòsí, ó sì ṣe é léwọ̀ fúnra ẹ̀. Ọ̀rọ̀ tí mo fẹ́ mẹ́nu bà yìí, tó bá lò ó lára ọ̀rọ̀ tí bàbá wa fowó ṣe é sọ, òun ni lẹ́kṣọ̀ mi. Wọn ní òní wọ̀ bákan náà mọ́.
وكل ما في البحار من سمك.
A'udhu billahi minash shaitani rajim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يريد الله بكم اليسر ولا
بكم العسر.
Mi ò lọ bẹ́ẹ̀. Aha.
قل يا عبادي الذين أسرفوا على أنفسهم
Masha Allah.
لا تقنطوا من رحمة الله.
Ntí máa bí Ọlọ́run nínú, òun náà ni kí èèyàn wo Ọlọ́run pé Ọlọ́run ọlá yìí pọ̀, ó lè dá mi nínú ẹ̀. Àhá, Ọlọ́run ló bí mi nínú jù.
قل يا عبادي الذين أسرفوا على أنفسهم.
Ọlọ́run gbogbo ẹ̀yin tẹ́ ẹ fi gbogbo gbàgbà rẹ̀, ẹ fi gbogbo gbèsè ayé sí ẹ̀yin Ọlọ́run ọba. Àhá.
أسرفوا على أنفسهم.
Ọlọ́run ní ọ̀rọ̀ rẹ̀ wá lọ straight.
أسرفوا على أنفسهم.
Ọlọ́run lọ́rọ̀ rẹ̀ wá yanjú, ó lé gbogbo nǹkan náà, ọwọ́ rẹ̀ ọba.
أسرفوا على أنفسهم.
Ó sáré kò jọra wọn.
أسرفوا على أنفسهم.
Ọlọ́run ní ìdààmú ló gbé débi. Bó ṣe wá gbé dààmú débi, Ọlọ́run ní láti tẹ̀lé tó mi.
لا تقنطوا من رحمة الله.
Ọlọ́run ní ọ̀gbọ́n ìjà kan níbi orí mi Ọlọ́run.
لا تقنطوا من رحمة الله.
Kò sí tọ́lọ̀ wò lè ṣe.
لا تقنطوا من رحمة الله.
Gbogbo ìdààmú tó bá rí kó wà nínú ẹ̀ lẹ́yìn, má rọra rẹ̀ kù. Ọlọ́run má jà kàn lára èmi Ọlọ́run. Bọ́ bá lè ka tí ọwọ́ rẹ̀ ọba. Mo délé lẹ́yìn lára àwọn tó ti jẹ́ èèyàn, àwọn tọ́lọ̀ ti lò, tá a ti rí àmì kọ́lọ̀ ti dá wọn lóhùn. Àwọn ẹrú méjì kan wà. Àwọn ẹrú méjèèjì yìí, ọjọ́ tí wọ́n bí wọn lágboolé tán ti bí wọn, Ọlọ́run wá yan ẹ̀bùn kọ̀ọ̀kan lára àwọn ọmọ tá a fẹ́ mẹ́nu bà yìí. Ẹ̀bùn Táyé òjọ ti Kẹ́hìndé, Ọlọ́run ní kí wọ́n jọ dìde papọ̀ ni. Ṣùgbọ́n ọjọ́ tí wọ́n ti bí wọn, ẹ̀bùn tọ́lọ́run fún ọmọ àkọ́kọ́ òun náà ni pé bí nǹkan ó bá ṣẹlẹ̀ láàrin ìṣẹ́jú 2 sí 3, tó bá ti sùn díẹ̀ báyìí, Ọlọ́run ó fi hàn, yóò rí nǹkan náà. Kò wá lálàá pé òun rí nǹkan rí, kọ́lọ̀ má jẹ́ kí nǹkan náà ṣe. Bí eré bí àwàdà, wọ́n wò pé ṣé lóòótọ́ ni, ṣé lóòótọ́ kọ́. Bó ṣe ń dàgbà sí làbáríkà náà ń dàgbà, bó ṣe ń dàgbà sí làbáríkà yìí ń dàgbà. Tọ́ ọmọ ẹlẹ́ẹ̀kejì, bọ́ bá ti sọ nǹkan kan láàrin òun àtọ́lọ́hún, lójú ẹsẹ̀ lọ́lọ́run fún. Ọlọ́run fi àṣẹ sórí ahọ́n ẹ̀ láti kékeré. Àlùbáríkà yìí wá ń dàgbà, ó ń dàgbà láàrin àwọn méjèèjì. Ọlọ́run wá ní kí àwọn méjèèjì ó jẹ́ èèyàn. Oníkálukú wá wà bẹ́ẹ̀. Ọ̀rọ̀ bàbá wa Láìdé Fowóṣeré àti Alhaji wa Abdulwasi, òun ni lẹ́kṣọ̀ tí mo fẹ́ kí oníkálukú mú délé lẹ́nu. Òun ló bí gbólóhùn tí mo fẹ́ sọ yìí. Lẹ́kṣọ̀ mi nìyẹn. Ọlọ́run wá kí àwọn méjèèjì láàyè ọ̀tọ̀ọ̀tọ̀ tí ò jọra wọn. Àwọn méjèèjì wá ń bára wọn lò.
Ọlọ́run fún wọn. Allahu Akbar. Tí mo wé ń bọ̀ láìpẹ́ yìí. Tí mo wé ń bọ̀ láìpẹ́ yìí. Lábẹ́ àṣẹ bàbá wa. Èmi náà ní í ṣe yá wọ́n ti ẹ̀dọ́ sí ẹnu. Àáfà ọjọ́ pé èèyàn rìnrìn láì láì ìlànà. Ọ̀sẹ̀ tó lè yẹn máa dúpẹ́. Bọ̀dá wọn ló fẹ́ mọ́. Bọ̀dá àfa àwọn ọ̀sán fún wọn náà ló ṣe é. Kò ní bàjẹ́ fún yín. Náà Ìbàdàn branch. Ìbàdàn branch. Ah! Ìbàdàn. Ọlọ́run Ìbàdàn.
Ìlú ńlá nù.
Wọ́n tún láwọn àna ọmọ adákẹ́jà bí èsù fa. Ọlọ́run má jẹ́ ń ṣe Ìbàdàn láyé mi. Má jẹ́ ń ṣe àgbákò. Ẹ̀yin dà.
Rí nǹkan. Ọmọ tí máa ń fa àṣìṣù yìí, orúkọ rẹ̀ ti jẹ́, wọ́n ti gbọ́ pé wọ́n ní àwa dà, àwa rèé, àwa. Kí ni sóò yìí? Ẹ sá máa sọ pa wá. Náà ìṣàrà ìṣàrà. Bámi àgbárí gidoma, wọ́n ní adẹ́tẹ̀ra àkàrà nítorí wọ́n béèrè nì. Èyí tó fojú owó rà só ti rọ́wọ́ kò. Wọ́n ní ẹ takara fún wa, ẹ fún wa lé ní. Bó wa ní èyí tó rà gángan tó sanwó ṣe. Àdúgbò lọ́dọ̀ wọ́n.
Alhamdulillah.
Náà Ògbómọ̀ṣọ́ Ògbómojúgun ibi wọn. Ẹ bá ń gbé Ọlọ́run tóbi.
Allah.
Àbá àtòwé láwa ní gbogbo gbàdá máa ń pàdé l'Ógbómọ̀ṣọ́. Ha! Bàbá mi àgbárí gbọmọ, a ti jẹ sàrà jìnnà fa. Ẹ má bínú sàrà yìí jẹ sàrà àwa.
Ọlọ́run yóò sọ yín.
La ilaha illallah. Àtúndógbòmọ̀ṣọ́ náà. Bẹ́ẹ̀ bá dé sálẹ̀ ọ̀rá, ẹ bá ń kí wọn. Ẹ máa sọ̀rọ̀ sókè o, ká má máa rò pé ń sàdúgbò dákọ̀ o. Bẹ́ẹ̀ bá dé ọ̀rá gádà, ẹ bá ń kí wọn. Bẹ́ẹ̀ bá délé sálà, ẹ bá ń kí wọn. Bẹ́ẹ̀ bá dé òkè bèbí, ẹ bá ń kí wọn. Bẹ́ẹ̀ bá dóríta náírà, ẹ bá ń kí wọn. Bẹ́ẹ̀ bá dé sálẹ̀ àfà, ẹ bá ń kí wọn. Bẹ́ẹ̀ bá dé stadium, ẹ bá ń kí wọn. Ẹ bá ń gbé Ọlọ́run tóbi.
Allahu Akbar.
Améjì ògbè tọ̀ ọkọ̀ wa dà wá gbé lálẹ́ yìí. Ẹ̀kọ́ wa ló gùn bí lálẹ́. Améjì ògbè branch àwọn dà máìfó.
Allah.
Máìfó.
Allah.
Ọlọ́run níjọ́ bàjẹ́ láíláí.
Àmín.
Ọlọ́run barika àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Ẹlẹ́rẹ̀ sábó, ẹ dákun sí wọn wà ń bẹ̀.
Wọ́n bẹ bí.
Ẹ dákun, ẹ máa ń gbé Ọlọ́run tóbi fún wọn.
Allahu Akbar.
Allahu Akbar. Náà bákan náà, owó dí àpá, owó dí àpá tí wọ́n wà ń bẹ̀. Ẹ dákun, ẹ máa ń gbé Ọlọ́run tóbi dáadáa.
Allah.
Allahu Akbar kabira.
Kabir.
Bákan náà. Àsokò dàlàyé àtúntò bàjẹ́ Ọlọ́run àṣẹ. Ọlọ́run ẹni tí ò wí wọn láwọn tí ń wí dákun sábà ṣàánú wọn bá bí àbùkátà wọn gbọ́. Gbogbo àwọn tí ń sùn wọ́n tún tẹ̀lé lómi délé dé ayé ni, wọ́n tẹ̀lé lómi dé ayé ni. Àwọn kìíní ni wọ́n burú púpọ̀. Ọlọ́run agbára ilé rẹ̀. Allah àfi àmì wa ó dá àfi máa fòrí ó dá àfi àmì rò wa ó dá àfi mísánná wa kódà àfi kéwàá yìí. Ọba lára ṣe àkègbè ẹ̀ o, asọ́kù dáadáa. Ọlọ́run jọ̀wọ́ bá mi bá ṣòro mi. Yàrá mi jọ̀wọ́ màmá jẹ́ rí nira. Gbogbo tí mo fẹ́ bá mi tó ní rọrùn o. Wọ́n lórúkọ rẹ̀ la ilaha illallah. Ó yá hasbunallah. Ah, Allahu Akbar. Gbogbo tí mo fẹ́ ó ń bẹ lọ́dọ̀ rẹ Ọlọ́run. Ọlọ́run jọ̀wọ́ wá fi lé mi lọ́wọ́. Ó ń bẹ lọ́dọ̀ rẹ